The government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has
ALF Yorùbá TV.
Ẹ̀fẹ́ Elédùmarè, gbogbo wa láti mọ̀ pẹ́ sí ló lérè òkìtì títa báyìí, òun náà ní tọ̀pọ̀ káwá múròyìn wá lájọ balẹ̀ yìí tí kò lẹ́jà àbákan nínú òní. Elédùmarè ló fi ràn wá lọ́rùn lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ jẹ́ ń padà wá láti ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo tún fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún. Àtúnjọ wo kókó tí bẹ́ẹ̀ lóròyìn gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ wá fún ti àkókò yìí. Àyànfẹ́, bàbá kọ̀ láti máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ láabi ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àjẹpàwá náà ti wùwà aláìdáni o. Àwọn olùkọ́ tó wà ní ìgbèkùn àwọn báńdíìtì tún ti kó ìrora síta báyìí níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ bẹ ìjọba láti má fi ọwọ́ agbára mú ọ̀rọ̀ àwọn, kí wọ́n lè bá wọn sọ̀rọ̀ nítùbínùbí, kán sì lè gbà wọ́n sílẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà. Ǹjẹ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ yìí, àwọn olùkọ́ nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti fi ìwọ́de hàn. Wọ́n ti ṣe ìwọ́de, wọ́n sì ṣe ìfẹ̀hónúhàn jáde síta gbangba o. Wọ́n pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àti àwọn akẹ́kọ̀ọ́ ìtànjígbé sákàtà àwọn ajínigbé náà. Àwọn agbébọn báńdíìtì náà tún ya bo ọkọ̀ àwọn arìnrìn-àjò kan ní òpópónà márosẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n jí àwọn ènìyàn gbé tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kọ̀wọ́rìn pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn kan ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún. Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn Fúlàní tó ń ṣe ìkọlù aláàbí sáwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tó wu ìwà kò bófin mu tán ní ìpínlẹ̀ ọ̀hún. Odidi ìlú ńlá kan ní ìpínlẹ̀ Kogi ló ti dahoro báyìí ó, tìlú náà sì ti dákẹ́ páropáro látàrí ìkọlù alágbára àwọn báńdíìtì tó ń ṣe ní ìpínlẹ̀ náà. Àmọ́ tó ń ti bí nǹkan ò ṣe fararọ lágbọn ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, mínísítà fẹ́tọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti bu máàkì ńlá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ìjọba yìí ṣe dáadáa jùlọ lágbọn ètò ààbò. Àwọn mẹ́ta mìíràn nínú ikọ̀ agbésùmọ̀mí tán da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ní ikú tó ti pajú wọn dé báyìí ní ìpínlẹ̀ Katsina. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti yà láàárọ̀ tọ̀tà tó ti dá tán fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà tí gbogbo àsìkò yóò máa jẹ́ nìkọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn náà lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ kátúnjọ máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́ lù ú. Àyànfẹ́, mo ní bá a bá dákẹ́ tá a sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ máa ń ṣe làwa náà wà aláìdá o. Níṣẹ́ ni àwọn olùkọ́ tán wà nígbèkùn àwọn báńdíìtì tún ti kẹ́ ìrora lásìta báyìí pẹ̀lú bá ṣe ń bẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ká má fọwọ́ agbára mọ́ àwọn ajínigbé ọ̀hún, kájọ sọ̀rọ̀ nítùbínùbí káwọn lè rí òmìnira wọn gbà láìpẹ́ àti láì jìnnà. Nínú fọ́nrán tuntun tó tún jáde tó bani lọ́kàn jẹ́ èyí tí ń ṣe àfihàn àwọn olùkọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè tó pè ní Yàwọ́ta àti Ahoro Esinele níbi ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, nínú ìta sì ti múròyìn rẹ̀ wá láti ìgbà náà lọ́hùn-ún. Fọ́nrán tuntun tó tún jáde tó bani lọ́kàn jẹ́ ó ní bí àwọn olùkọ́ ọ̀hún bá tún ṣe rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé ká dákun dábọ̀ o, ká má fi tagbára tagídí túláàsì bá àwọn oníṣẹ́ láabi ọ̀hún fa wàhálà, bí kì í ṣe wípé kájọ sọ̀rọ̀ nítùbínùbí, torí pé wọ́n ti yan èèyàn kan láàrin àwọn táwọn jọ wà ńbẹ̀ láti lọ dẹ́mi rẹ̀ légbodò gẹ́gẹ́ bá ṣe ṣekú pa olùkọ́ onímọ̀ ìṣirò tọjọ́ sí. Ó ní látàrí pé wọ́n rí i pé ìjọba wọ́n fẹ́ fi tagídí tagbára gba àwọn ènìyàn sílẹ̀ nínú ìtàsírọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kájọ ṣe bẹ́ẹ̀ dúnàdúrà lórí nǹkan bá fẹ́ kán fún wọn ní o, torí wípé ẹ̀mí àwọn ń bẹ nínú ewu ńlá báyìí. Ọlọ́wọ́ dán wa ẹ̀já rà láyé láti ọ̀dọ̀ àwọn olùkọ́ náà.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them.
So that our lives will be saved.
Tó Ọlọ́run Ọba Elédùmarè yóò bá wa kó wọn yọ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi agbébọn bandits yìí, kíjọba wa náà kán tètè pakítí mọ́lẹ̀ kan so tó tọ́ lásìkò kán lè gba ìtúsílẹ̀ wọn láyọ̀ àti àlàáfíà. Àmọ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ yìí o, àwọn olùkọ́ nínú ìlú tí ń ṣe Ìbàdàn ní olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ti fò jáde síta o. Wọ́n sì ṣe ìfẹ̀hónúhàn tán pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àti àwọn akẹ́kọ̀ọ́ ètò jígbé lánàá tí ń ṣe ọjọ́ 29 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí làwọn olùkọ́ ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe ìlú Ìbàdàn náà túyàyà túyàyà jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bó ṣe ń pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn tó jẹ́ olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ kéékèèké tó ń bẹ lákàtà àwọn ajínigbé náà. Ọlọ́wọ́dà wa ẹ̀tún járí fọ́nrán tiẹ̀ ká tó tẹ̀sọ́wọ́ wájú.
Ẹgbẹ́ olùkọ́ sí ìpèníjà láti lè jí sí ojúṣe wọn.
Ẹ tún káàbọ̀ padà, ká mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Àwọn agbébọn bandits náà tún ya bo ọkọ̀ àwọn arìnrìn-àjò ní òpópónà márosẹ̀ kan ní ìpínlẹ̀ Zamfara o. Wọ́n sì já àwọn ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ náà gbé, tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò bá tó ṣe kọ́wọ́rìn pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn kan jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn arìnrìn-àjò tán gbéra láti agbègbè tó pè ní Gwashi sí abúlé tó pè ní Gurusu níjọba ìbílẹ̀ Bukunyumu tí ń ṣe ìpínlẹ̀ Zamfara lánàá ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé àwọn ènìyàn náà kọ́, àwọn ènìyàn ọ̀hún nìkan kọ́ ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn, bí kì í ṣe pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ń bẹ pẹ̀lú wọn nílò tó fi ọkàn wọn balẹ̀ láti gba ojú ọ̀nà márosẹ̀ tó ti di ẹ̀rù jẹ̀jẹ̀ ọ̀hún. Ìtàn ní àwọn oníṣẹ́ láabi bandits wọ́n ti gba gbogbo àyè náà tán ṣáájú àkókò yìí, ṣùgbọ́n níṣe ni àwọn bandits ọ̀hún náà tó padà já àwọn kan gbé lára àwọn ènìyàn ọ̀hún nílò tá sì sọ dímọ̀ wípé tó ń ti báwọn ẹ̀ṣọ́ aláàbò tún ṣe wà pẹ̀lú wọn tó, síbẹ̀síbẹ̀ wọ́n tún ṣe àṣeyọrí nínú iṣẹ́ láabi èyí tí wọ́n yàn láàyò. Àwọn tó rí kó yọ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún lásìkò tí wọ́n kó wọn lọ tájàjàbọ́ sá kúrò láàrin wọn wọn láṣẹ àfihàn fọ́nrán wọn báyìí.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ǹjẹ́ ẹ tún káàbọ̀ padà, ẹ tún já mọ́ sún sọ́wọ́ wájú lé ní tere èjì tere o. Ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn Fúlàní tó ń ṣe ìkọlù aláàbí sáwọn àgbẹ̀ olóko ní ìpínlẹ̀ Plateau. Lẹ́yìn tó wu ìwà aláàbí náà tán, olórí àwọn Fúlàní ló bá fọwọ́ mú un tó sì fà á láwọn agbófinró lọ́wọ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Enduring Peace, ni wọ́n ti fi bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Abdulmutala Yunusa, ẹni ọdún 21, ètò wọn ṣe náà lè wípé ó ṣe ìkọlù sí àgbẹ̀ olóko kan tó pe orúkọ rẹ̀ ní Isa Amadu lábúlé tó pè ní Aikurafọ, ìjọba ìbílẹ̀ Barikin Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau lánàá náà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 1:30 ọ̀sán. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lè wípé lásìkò tí àgbẹ̀ olóko ọ̀hún tó ń ṣiṣẹ́ oko rẹ̀ lọ́wọ́, ó ní arákùnrin tó jẹ́ Fúlàní náà ló ṣe ìkọlù sí àgbẹ̀ tó sì ṣe àgbẹ̀ náà lọ́sẹ̀ ju bí ó ṣe tó àti bí ó ṣe yẹ lọ nílẹ̀ tó sì na pápá bora. Ṣùgbọ́n wọ́n sọ dúró wípé olórí àwọn Fúlàní lágbègbè ọ̀hún ló padà fi páńpẹ́ òfin mú tó sì fà lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ nílẹ̀ tó sì ní ó ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, tí wọ́n sì láwọn ò fi ìyà tó tọ́ jẹ́ lábẹ́ òfin yóò lè mú àdínkù bá wàhálà àti làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ olóko àti àwọn Fúlàní ní ìpínlẹ̀ Plateau. Odidi ìlú ńlá kan ní ìpínlẹ̀ Kogi ló ti dahoro báyìí ó, tí ìlú náà sì ti dá páropáro látàrí ìkọlù alágbára àwọn bandits ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú fọ́nrán kan tán ṣe ìkásílẹ̀ rẹ̀ yìí tán ṣe ní àlàyé pé láti ọ̀dọ̀ arákùnrin kan tó jẹ́ olùgbé abúlé tá pè ní Aloko Oganignigu ní ìpínlẹ̀ Kogi, ètò sọdúnmọ̀ wípé ní inú ìlú náà, abúlé tí Nínú ìlú náà, agbègbè 17 sí 20 ní àwọn agbègbè tárọ̀gbà yí ìlú ńlá náà ká. Ṣùgbọ́n tá a sọ dímọ̀ wípé láti bí ọjọ́ 10 sẹ́yìn onílù ọ̀hún ti di ahoro látàrí ìkọlù alágbára ètò àwọn bandits tá ti ń ṣe sáwọn ènìyàn ọ̀hún. Ó ní láti bí ọjọ́ 10 sẹ́yìn ọ̀hún làwọn tí ń ké sí ìjọba ìpínlẹ̀ Kogi àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ká tètè wọ ojútùú sí ìkọlù alágbára táwọn bandits ọ̀hún ṣe. Ṣùgbọ́n nígbà tí wọn ò rí ìjẹ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn náà, wọn kálukú bá ṣe ní kójúmọ́ rí bí gbogbo ara báyìí òun lóògùn rẹ̀. Wọ́n bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ lé ní tere èjì tere títí tí ìlú náà tó sì fi di ahoro. Nínú àlàyé tó ṣe fọ́nrán ọ̀hún sílẹ̀, ó tún sọ dímọ̀ wípé 20 ènìyàn ó lé ó ní wọ́n ti ṣekú pa nínú ìlú náà, ètò sì mú kó kálukú bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ó wáá fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ìpínlẹ̀ Kogi lábẹ́ aláṣẹ àti olùdarí Usman Ododo wípé níta dìbò fún yín kọ́ rèé o, ìlérí tẹ̀ sì ṣe fún wa kọ́lẹ̀ músẹ̀ yìí, torí wípé ètò ààbò tó péye òun lè ṣàdéhùn rẹ̀ fún wa. Àmọ́ báyìí gbogbo nǹkan ló ti porúkú muṣu tí ìlú sì ti ń di ahoro. Ọlọ́wọ́dàn wa ẹja mójú ajé kò ní sọ.
Help us and do this road, which they refuse. And today we are facing the innocent blood. People are dying. You can see. We are part of Nigeria. Why are you neglecting us? You see, you and your family, your people, they are living fine, eating and drinking. But here we are.
Ẹ mà tún káàbọ̀ padà o. Elédùmarè yóò kúkú wa yọ nínú ewu gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ tó ń ti bí nǹkan ṣe fararọ lágbọn ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, síbẹ̀síbẹ̀ mínísítà fẹ́tọ̀ ààbò nílẹ̀ yìí ti bu máàkì ńlá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ìjọba rẹ̀ ṣe dáadáa jùlọ lágbọn ètò ààbò orílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Arise Television, níbi tá ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé tó ti bí ètò ààbò ṣe ṣe bẹ́ẹ̀ lágbára lásìkò yìí, ǹjẹ́ kí ni òdiwọ̀n máàkì tó lè fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà? Níṣẹ́ ni Ọ̀gágun Christopher Musa ló sọ dímọ̀ wípé sẹ́ẹ̀rí òdiwọ̀n máàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbà, ó ní ó wà ní ìlọ́po lọ́nà 75 sí 70 máàkì, èyí 65 to 70. Nínú ètò ṣe ní àlẹ́ wípé ó fi kógojá jùlọ. Ó sọ dímọ̀ wípé kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tí kò ní kùdìẹ̀kudiẹ lágbọn ètò ààbò, ṣùgbọ́n lásìkò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe ni ìwà ìgbésùmọ̀mí àtàwọn ọ̀rọ̀ burúkú, ìwà burúkú ló ti dínkù lágbọn ètò ààbò lórílẹ̀-èdè yìí. Ẹ já gbọ́ ò lẹ́kùnrẹ́rẹ́.
Yes, I'll give ourselves 65, 70.
65%.
Because no nation is free. Yes, 65, 70.
You were saying
No nation is totally free from crime and criminality. Yeah, no nation. I'm sure you are sure that the level of terrorism across has actually drastically reduced. Now we have acts of terrorism. And terrorism, like I said, is a social vice. Failure of family values. People, we have seen fathers kidnapping children, children kidnapping each other, brothers kidnapping sisters. It tells you that there's something wrong with the family. We need to also look inward to see how we can now develop those aspects. Again, the issue of education, people to understand that, look, to make money, work very hard. Don't look for shortcuts. Most of these people taking part in those kidnappings and all this are looking for shortcuts. And again, you can't rule out politics, because what I ask you is, most of these people
Ẹ káàbọ̀ padà. Ká mọ̀ fẹlẹ́ ìṣẹ́nu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Àwọn mẹ́ta mìíràn ní nínú ikọ̀ agbésùmọ̀mí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé báyìí, tí ikú sì ti pa ojú wọn dé lára àwọn agbésùmọ̀mí tá domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ní ìpínlẹ̀ Katsina. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ni wọ́n ti ṣe àṣeyọrí eléyìí ní ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Katsina, pẹ̀lú bá ṣe sọ bí wọ́n wípé ìkọlù àkọ́kọ́ tó wáyé ní ọjọ́ 27 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí ní òpópónà Sàyáyà tí ń ṣe ìjọba ìbílẹ̀ Matazu ní ìpínlẹ̀ Katsina. Wọ́n sọ bí wọ́n pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits òní wọ́n ń gbèrò láti lọ ṣe ìkọlù sáwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kírun yídì lọ́wọ́, ṣùgbọ́n táwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dúró dáadáa, tá sì dúró wámúwámú, wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ibẹ̀ náà ti ṣekú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí bandits náà, níbi tá ti dárúkọ rẹ̀ ní Muhamu, níbi tí wọ́n ti pe orúkọ rẹ̀ ní Mahure, ètí wọ́n sì ní àlẹ́ wípé ó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ṣògbólógbò bandits tó pe orúkọ tiẹ̀ ní Muhammadu Filani, èyí tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́. Bákan náà ni ọmọ tó ṣe wá sórí ní ọjọ́ 28.
Oṣù karùn-ún ọdún tá a wà yìí, lábúlé tó pè ní Ruwan Godiya, ìjọba ìbílẹ̀ Faskari tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti sọ nímọ̀ pé ní nǹkan bí dédé aago 7:30 alẹ́ òní wọ́n ní ìkọlù pẹ̀lú àwọn oníṣẹ́ láabi bandits léètàn ni wọ́n fẹ́ ṣe ìkọlù sínú ìlú ọ̀hún. Méjì lára wọn ló tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ètò òǹkà àwọn tó ṣekú pa ní ìpínlẹ̀ Katsina láàrin ọjọ́ kan síra wọn tó jẹ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tán gbà lọ́wọ́ wọn, òun náà là ń ṣe àfihàn rẹ̀ lójú mọ̀máwòrán yìí. Tẹ́ bá wá fẹ́ rí òkú àwọn ènìyàn ọ̀hún lórí ìkànnì WhatsApp láti pàdé níbi tá a ti ṣe àfihàn rẹ̀ fún wa bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Eléyìí náà láfi ṣẹnu wá dédé síbí. Oníyẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ àìbínú ire àtayọ̀ látijọ́ máa fi pàdé nígbà yòówù tábà tó máa fojú níjú lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.